Me as I welcome my very own woman, the only woman that reminds us that it's another Ọ̀sẹ̀ Ifá o, let's go out and do Ọ̀sẹ̀. Dr. Ọdúnayọ̀mí Àtọ́kẹ́ Ọlọ́runṣògo, tí gbogbo wa mọ̀ sí Ìyá Ẹwà Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣetán Fátọ́sùlẹ̀.
Ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, nǹkan tó ti yẹ kó ti wáyé bí a long time coming. It's been a long time coming. Èmi náà dẹ̀ tún ṣàkíyèsí wípé nígbà yẹn náà mo máa ń bára mi tí màá máa ṣeré inú omi, bóyá mo lọ fọṣọ ni àbí mo fọ abọ́, Kọ́wọ́ mi ṣáà ti kan omi.
Kára yín ṣáà kan omi.
Ní 2019, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó jẹ́ kí n rí wípé ibi tó yẹ kí n wà rèé. Ó ní wòlíì kan tí mo pàdé nígbà tí mò ń la àwọn nǹkan kan kọjá. Wọ́n dẹ̀ ṣe rí mi, wọ́n ti sọ fún mi pé kí n ṣe àwọn nǹkan kan tẹ́lẹ̀ tí mo ṣàìgbọràn tí mi ṣe. Bọ́ ṣe rí mi, lọ́ bá ní, "Ah, dókítà aláìgbọràn, ó ti ṣetán àti gbọ́ràn sí mi lẹ́nu báyìí." Meanwhile, gbogbo ìgbà yẹn, mo ti gba àwẹ̀, mo ti gbàdúrà. Nǹkan tí mò ń wá yìí kò tẹ̀ mí lọ́wọ́. Mo ti wá tún di ẹni tó tún ń gàn ní ibi iṣẹ́. Mo bá lọ bá wòlíì yìí, mo bá ṣàlàyé pé àlá tí mo mà lá rèé. Wòlíì yìí kàn bú sẹ́rìn-ín, ló bá wọnú yàrá wọn lọ.
Ó ti yé wọn.
Lọ́ bá jáde, lọ́ bá mú àpò kékeré kan jáde bíi téru lọ́ fi ṣe àpò yẹn. Wọ́n kàn fi síwájú mi. Mo bá ní kí ni? Lọ́ bá ní à, nígbà táwọn ra ilẹ̀ táwọn rà yìí, níbi tí wọ́n ti ń grade ilẹ̀, táwọn excavator tó ń tún ilẹ̀ yẹn ṣe, làwọn bá rí pé bí wọ́n ṣe gbẹ́ ilẹ̀ yẹn, làwọn rí kíní funfun ọ̀hún náà tó jábọ́. Nígbà táwọn máa rí, nǹkan táwọn rí nìyẹn. Wípé ẹ̀mí mímọ́ dẹ̀ sọ fún àwọn wípé ẹni tó ní, nígbà tí wọ́n bá dé, tó bá dé, wọ́n ó dà mọ̀. Mo ní ta ló ní? Mo bá ṣí, ló bá di owó ẹyọ.
Kábíyèsí Olódùmarè.
Lọ́ bá ní bí mo ṣe rí gẹ́lẹ́ lójú ìran, bí mo ṣe wò yẹn, òun ni kì í ṣe lọ ṣe.
Ìyẹn wòlíì.
Bẹ́ẹ̀ ni, ìyẹn wòlíì.
Ìbáṣe ẹ̀sìn dé, ẹ̀rù ò lè bà wá, alágbèékẹ́ ti dòde, àyà ò lè fò wá. Ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, alágbèékẹ́ mo dòde, àyà ò lè fò wá.
Ẹ káàbọ̀ sórí ètò ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe.
Ìfàṣẹ́sí ti dóde, ẹ̀rù ò lè bà wá o, alágbèékẹ́ ti dóde, ẹ̀rù ò lè bà wá o. Bọ́rúbọ̀ ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí àkótún ètò yín, ètò wa, My Journey into Ìṣẹ̀ṣe, ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, ìrìn àjò mi pípadà wá sílé. Ẹ ti mọ bá ṣe máa ń ṣe níbí, ẹ ti mọ̀ pé lọ́dọ̀ tiwa níbí la ti máa ń gbàṣàgà, la máa ń gbé ṣẹ̀ṣẹ̀ ga, la ti máa ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé sẹ́ ẹ ìṣẹ̀ṣe òun ṣe ohun ìdọ̀tí, kò ń ṣe ohun tí gbogbo wa báyìí tó yẹ ká máa sá fún, ohun tó yẹ ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí bí ọmọ tuntun ni ẹ, nítorí ìdánimọ̀ wa ni, uniqueness wa ni, ohun gangan ló jẹ́ ká dá yàtọ̀ nínú gbogbo àgbáyé pé sẹ́ àwọn oníṣẹ̀ṣe yẹn number one, ọmọ Yorùbá tàtà. Bẹ́ẹ̀ ni, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ bá mi pé gbogbo ará ilé, ẹ jẹ́ kó mọ̀ pé Ìfàṣẹ́sìn ti dé. Mo ti dé bí mo ṣe ń dé gẹ́gẹ́ bí ìṣe mi ẹ, láti dára wa lẹ́kọ̀ọ́, láti lára wa lọ́yẹ̀ náà ni bá ṣe máa ń fi nǹkan kan tàbí méjì tá a máa fi ń yíra wa pẹ̀lú experience oríṣiríṣi táwọn èèyàn ti ní nípasẹ̀ pé wọ́n rìn ìrìn àjò wọn sínú ìṣẹ̀ṣe. Òun ni nǹkan tí à ń gbé yẹ̀wò. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ̀ ti ṣe mọ̀ pé ètò wa ò tí ì pé, kò sì tí ì lè bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ báyìí tí subscribe. Kí wá lẹ̀ ń dúró ṣe? Ẹ wọ́n lẹ́yìn kọ́ owó wa lásán ni. Ẹ subscribe, kẹ́ dẹ̀ rántí tẹ notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́, torí tá a bá ti ṣe ń upload báyìí, tá a bá ṣe ń gbé episode jáde, ẹ̀yin gangan náà máa kọ́kọ́ máa notify. Ẹ ṣé gan ni mo dúpẹ́, ẹ kú fẹ́, ẹ sì kú àdúrótì mi ní gbogbo ìgbà bí mo ṣe máa ń kí wa. Ẹ ṣé gan ni mo dúpẹ́, Elédùmarè yóò bá mi dúró ti gbogbo wa náà. Ó yá, ẹ lọ pè wọ́n bóde, Ìfàṣẹ́sìn ti dé.
Ẹ káàbọ̀ sórí ètò ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe.
Joining me today is a distinguished dentist and a devoted Ìṣẹ̀ṣe practitioner. She has seamlessly blended her professional training with her spiritual path as an initiate of Oshun, Ifa, and Obatala. She's also a dedicated wife and a proud mother, embodying tradition and modernity in her inspiring journey. Join me as I welcome my very own woman, the only woman that reminds us that it's another Ọ̀sẹ̀ Ifá o, let's go out and do Ọ̀sẹ̀. Dr. Ọdúnayọ̀mí Àtọ́kẹ́ Ọlọ́runṣògo, tí gbogbo wa mọ̀ sí Ìyá Ẹwà Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣetán Fátọ́sùlé. Oore yèyé Ọ̀ṣun o,
Oore yèyé o.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ kú ilé o, ẹ ṣeun, mo dúpẹ́, ìyá wa.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ o fún àǹfààní tẹ́ fún wa. Ẹ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa pẹ̀lú gbogbo busy schedule yín, àmọ́ lóore o. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Thank you so very much, ma.
Olódùmarè ṣeun. Olódùmarè àtàwọn irúnmọlẹ̀ ní ká dúpẹ́ fún.
Ẹ ṣé gan ni mo dúpẹ́, ma. Olódùmarè ṣeun. Orúkọ Duchess of Cowries, nínú gbogbo àwọn beautiful names tẹ́ ẹ ní, mo mọ̀ pé Duchess of Cowries yẹn kò sí nínú àwọn orúkọ àbísọ rárá. Báwo gangan ni orúkọ yẹn ṣe wá sáyé? Kí ló bí Duchess of Cowries?
Ẹ ṣeun, ìyá wa. Ṣe rí, nígbà tí àwọn irúnmọlẹ̀ tí wọ́n ń pè mí, tí mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ díẹ̀díẹ̀ ní 2019, òun ni mo ṣàkíyèsí wípé mo ti ń fẹ́ràn nǹkan tó ní ṣe pẹ̀lú owó ẹyọ tá à ń pè ní cowries. Àmọ́ nígbà yẹn, Yorùbá ò ì dánmọ́rán lẹ́nu mi báyìí o, bí mo ṣe ń sọ yìí. Mo ṣàmọ̀ wípé mo like cowries, mo like cowries. Mo ti bẹ̀rẹ̀ sí ń wọ ìlẹ̀kẹ̀ owó ẹyọ, mo ti ń wọ òrùka owó ẹyọ. Mo wá wò pé, ah, orúkọ wo ni mo lè fúnra mi o? Mo ń reinvent ara mi, mo ń rediscover ara mi. Mo dẹ̀ wò pé, ah, ọba ni mí, ọbabìnrin ni mí. Orúkọ wo mo lè, mi ì dẹ̀ mọ èdè ọbabìnrin. Ẹ mọ̀ wípé inú èdè wa òun ni ló wà, kò sí nínú èdè Gẹ̀ẹ́sì.
ní Yorùbá
Èyí tó súnmọ́ jù tí mo lè fi ṣàpèjúwe ara mi nígbà yẹn lọ́hùn, òun ni Duchess. Òun ni mo fi wá fúnra mi ní Duchess of Cowries.
Wow, it's actually a very beautiful name. Ó dẹ̀, in fact, ó bá yín lára mu rẹ́gí ló ṣe.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Yes ma. Ká tẹ̀síwájú. Duchess, ó ní nǹkan kan tó jẹ́ pé ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká fi mọ̀ yín. Èmi pàápàá, nǹkan yìí òun ló jẹ́ kí èmi fi mọ̀ yín nípasẹ̀ pé ẹ máa rán wa létí ní gbogbo ọjọ́ márùn-ún márùn-ún pé ẹ wo gbogbo ayé, òní tún lọ̀sẹ̀ Ifá o, ẹ bóde o, ẹ já lọ ṣọ̀sẹ̀. Ẹ tẹ máa ń kífá fún wa, tẹ sì tún máa ń wúre fún wa. Ọjọ́ tí mo kọ́kọ́ rí, mo ní, "Ah ah, hey, ìyá mi náà rẹwà báyìí tí wọ́n ń kífá yìí, mo gbọ́dọ̀ tẹ̀lé wọn." Ẹ dákun, àmọ́ ká tiẹ̀ tó lọ bẹ̀, kí n tiẹ̀ tó máa béèrè nǹkan tó inspire ẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wo fọ́nrán yìí ná.
Adédè àti dé, Duchess of Cowries.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ́, ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ Ifá lónìí. Kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Pàǹdọ̀rọ̀ òkè ló wà tó so bí irú èyí. Ìbá bẹ́ńlẹ̀ ńlẹ̀ atajúṣu lọ. Adífá fún mi ò ní ṣe báyìí kú, tí ń ṣàrẹ̀mọ alápà. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe. Ó sì gbẹbọ ńbẹ, ó rúbọ, ó pérù, ó tẹ́rù, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ní í ṣe mi ò ní ṣe báyìí kú o. Agbe kì í kú síbi tí gbé ń dáró. Mi ò ní ṣe báyìí kú o. Àlùkò kì í kú síbi tí gbé ń kosùn. Mi ò ní ṣe báyìí kú o. Odídẹrẹ́ kì í kú sáwùjọ àwọn òkò. Ọ̀rúnmìlà erigi á lọ. Ọba má jẹ́ ń ṣe báyìí kú mọ́ rẹ. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, adùn àti ayọ̀ òun ni ọ̀rọ̀ wa yóò já sí, òun ni ayé wa yóò já sí.
By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that no matter the unpleasantness and negativity and struggles that we are going through right now, Ifa would ensure that we overcome and that at the end of the day, we have a happy ending, we have a joyous ending, we have a victorious ending, and we have a sweet ending. Àtẹ̀mí àtẹ̀yin, ayé wa yóò dùn mọ̀ràn mọ̀ràn. Ayọ̀, ìdùnnú, òun yóò gbẹ̀yìn ọ̀rọ̀ wa o. Bó ṣe wù ká pẹ́ láyé tó, ayọ̀ ni yóò gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Ọ̀rọ̀ wa bí ó ṣe wù kí nǹkan kó máa dùn wá tó, bí adùn ṣe ń gbẹ̀yìn ewúro, bẹ́ẹ̀ ni adùn yóò ṣe gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Tẹ̀bítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Ẹ ṣeun gan ni, ìyá wa.
Yes.
Ẹ ṣe gan ni. Kò sígbà tí mo máa wo àwọn videos yẹn tí inú mi ò kí ń dùn, tí mi ò kí ń dúpẹ́ fẹ́lẹ́dùà pé ah, mo wà láyé ní sáà yìí láti mọ Duchess of Cowry.
Olódùmarè ṣe.
So ìyá mi, kí gangan ló inspire content yẹn pé kẹ́ máa kífá fún wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ fà, kẹ́ sì mọ̀ ṣèwúre fún gbogbo àgbáyé?
Ẹ ṣeun, ìyá wa. Nígbà tí mo wọ ìṣẹ̀ṣe, tí mo bẹ̀rẹ̀ sí ń kọ́ Ifá ní ọ̀dọ̀ olúwo mi tó tẹ̀ mí nífá. Bí mo ṣe ń kọ́ Ifá yẹn, mo rí wípé ṣe ni ó ń gbilẹ̀ sínú mi, tínú mi ń dùn tó bá ti ń gbọ́ Ifá tí mò ń kọ́ Ifá. Mo wá wò wípé láti inú ẹ̀sìn tí mo ti ń bọ̀, ó ní nǹkan tí mò ń ṣe, ó nípa tí mò ń kó. Kí ni mo lè ṣe nínú ìṣẹ̀ṣe? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ni wípé nígbà tí mo wọ ìṣẹ̀ṣe, mi ò rí àwọn obìnrin níwájú tí mo lè fojú jọ, tí wọ́n lè tọ́ mi sọ́nà, tí mo lè sábà fún ìbéèrè. Mo wá wò wípé báwo ni mo ṣe lè jẹ́ kí ìrìnàjò yìí kó tún rọrùn díẹ̀ sí fún àwọn tó máa máa bọ̀ lẹ́yìn mi. Torí mo bá àwọn kan níwájú tí mo dẹ̀ ṣe bá wọn. Àwọn kan lajọ wọlé, àwọn kan dẹ̀ sì ń bọ̀ lẹ́yìn. Mo wá wò pé báwo ni mo ṣe lè ṣe tí ó fi rọrùn fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ipa táwọn ará iwájú ti kó tó fi rọrùn fún èmi láti wọlé, ó yẹ kí n tún jẹ́ kó tún rọrùn díẹ̀ sí fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Àti wípé láti tún fi polongo ìṣẹ̀ṣe. Pé báwo ni mo ṣe lè ṣe kí n lè polongo ìṣẹ̀ṣe, nǹkan tí àwọn irúnmọlẹ̀ ṣe. Kò sí ọ̀nà míì ju wípé ká máa ṣèwúre lọ, ká máa jẹ́ kí ọmọ aráyé mọ̀ wípé àwọn òrìṣà wa, àwọn irúnmọlẹ̀ wa, ire ló wà fún. Ká dẹ̀ máa wú ire yẹn jáde kó lè ran gbogbo ara wa, òun náà ni. Ẹ ṣeun ma.
Wow. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ah, Elédùmarè á dẹ̀ máa bá wa súre fún ẹ̀yin náà. Gbogbo nǹkan tẹ bá dáwọ́lé pátá, á máa yọrí sí rere.
Àṣẹ. Àṣẹ o.
Ẹ ṣé gan ni, àmọ́ lóore o. Ah, àmọ́ lóore, inú wa dùn, kódà ayọ̀ wa kún. Ẹ ṣé gan ni mà. Ẹ jẹ́ wá kán lu agbami nǹkan tá a ṣe wà níbí gangan. Duchess, gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣàlàyé fún mi nígbà kan rí, ẹ jẹ́ kó yé mi pé ìdílé onígbàgbọ́ òun ni a bí yín sí. Ah, àmọ́ ní ìsìn, as a professional, ẹ̀yin gangan lẹ tún wá ń kífá fún wa ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ yìí. Báwo gangan ni ìrìn àjò yẹn pé mo fẹ́ padà sílé, mo fẹ́ lọ máa ṣe nǹkan táwọn baba ńlá mi ń ṣe, mo fẹ́ máa gbáṣà àti ìṣe Yorùbá, mo fẹ́ mọ gbéga? Báwo gangan ni ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀?
Ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, nǹkan tó ti yẹ kó ti wáyé bí a long time coming. It's been a long time coming. Òun ni ọ̀rọ̀ yìí. Torí wípé láti kékeré, òun ló ti jẹ́ wípé tí mo bá lọ sọ́dọ̀ pastor àbí tí mo lọ sọ́dọ̀ wòlíì, wọ́n á ní kí n rí dájú wípé omi ò jìnnà síbi tí mo wà. Mò ń wọ aṣọ funfun, tí mo bá lè gbé omi sínú bucket nínú ilé, ní yàrá tí mò ń sùn sí. Ẹ mọ̀, ọ̀rọ̀ yẹn
Bẹ́ẹ̀ ni, tí ń wáyé lóríṣiríṣi.
Ó ti ń jẹ wá, ó ti ń wáyé lóríṣiríṣi. Èmi náà dẹ̀ tún ṣàkíyèsí wípé nígbà yẹn náà, mo máa ń bára mi tí màá máa ṣeré nínú omi, tí inú mi ò bá dùn, Àbí tí inú bá ń bí mi, tí mo bá ti wà níbi tó mi wà, kí ṣáà ti wá excuse bóyá mo lọ fọṣọ ni, àbí mo fọ abọ́, kọ́wọ́ mi ṣáà ti kan omi, ó máa, ara mi máa balẹ̀.
Kára yín ṣáà kan omi. Kábíyèsí Olódùmarè.
Ṣé ó ti, ọ̀rọ̀ yẹn tí ṣẹlẹ̀ tipẹ́ láti kékeré. Àmọ́ ní 2019, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó jẹ́ kí n rí wípé ibi tó yẹ kí n wà rèé. Ó ní wòlíì kan tí mo pàdé nígbà tí mò ń la àwọn nǹkan kan kọjá ní ìgbà yẹn tí mo dẹ̀ lọ bá wọn ní Ìbàdàn. Wọ́n dẹ̀ ṣe rí mi, wọ́n ti sọ fún mi pé kí n ṣe àwọn nǹkan kan tẹ́lẹ̀ tí mo ṣàìgbọràn tí mi ṣe. Bọ́ ṣe rí mi, lọ́ bá ní, "Ah, doctor aláìgbọràn, ó ti ṣetán àti gbọ́ràn sí mi lẹ́nu báyìí." Àwọn bá ní, "À, mo ti ṣetán." Meanwhile, gbogbo ìgbà yẹn, mo ti gba àwẹ̀, mo ti gbàdúrà. Nǹkan tí mò ń wá yìí kò tẹ̀ mí lọ́wọ́. Ó tún wá tún di wípé mo tún wá tún di ẹni tó tún ń gàn ní ibi iṣẹ́. Ní wòlíì yìí bá ní kí n lọ gbàdúrà. Ó ní kí n gbé bucket omi síta, kí n ka àwọn psalm kan sí, kí n jẹ́ kí ìrì sẹ̀ sí, kí n fi wẹ̀. Pé lẹ́yìn ọjọ́ 7, ọjọ́ 3, nǹkan tí mo bá rí kí n jẹ́ kí àwọn gbọ́. Mo ní mo ti gbọ́. Nígbà tí mo ṣe nǹkan tí wòlíì yìí ní kí n ṣe, àlá tí mo lá ni wípé mo fẹ́ jáde nínú ilé ara mi ní Ìbàdàn. Mo rí pé ilé mi yẹn funfun lákùn, aṣọ funfun ni mo wọ̀. Àwọn tó dúró bí ẹ̀ṣọ́ tó ń jẹ́ bodyguard, àwọn náà wọ aṣọ funfun, wọ́n wọ bùbá àti ṣòkòtò funfun pẹ̀lú fìlà abetí ajá.
Ah ah.
Mo rí wípé inú mọ́tò funfun òun ni mo fẹ́ wọ̀. Àmọ́ kí n tó wọ inú mọ́tò funfun, mo rí pé mo kó ìlẹ̀kẹ̀ sọ́rùn, owó ẹyọ, 21 lọ́rùn, 14 ní waist, 7 ní ọwọ́, 7 lẹ́sẹ̀.
Ẹ ti ẹ̀ ṣì rántí gbogbo nọ́mbà.
Mo rántí dáadáa.
Ó ga.
Mo wá rí wípé omi wá yí ilé yẹn ká kó tó kan fence. Nínú omi yẹn, mo rí wípé pẹ́pẹ́yẹ méje ló wà níbẹ̀. Nínú compound yẹn, mo rí àgbò funfun méje, mo rí ẹyẹlé funfun méje. Gbogbo àwọn nǹkan ẹranko tí mo rí, ṣá gbogbo ẹ̀ funfun méje.
Ìran ńlá lẹ rí. Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe jí nìyẹn. Bí mo ṣe wá jí, mo wò pé ẹ̀hẹn.
Ibi àwílàdé.
Ó tún ti dé báyìí láti lọ gba deliverance. Deliverance tún ti dé báyìí. A lọ ṣe deliverance ni. Mo ṣà wò pé a ṣá kì í sá, tí ìjà bá ti dé bá akọni, yóò ja ìjà òun náà ni. Èèyàn kì í sá lójú ogun. Ijọ́ tá bá máa bẹ̀rẹ̀ àwẹ̀, ká bẹ̀rẹ̀ àwẹ̀, bá bá ṣe máa ṣe, mo bá lọ bá wòlíì yìí, mo bá ṣàlàyé pé àlá tí mo mà lá rè. Wòlíì yìí kàn bú sẹ́rìn, ló bá wọnú yàrá wọn lọ.
Ó ti yé wọn.
Lọ́ bá jáde, lọ́ bá jáde, lọ́ bá mú àpò kékeré kan jáde bí téru lọ́ fi ṣe àpò yẹn. Àmọ́ ẹ mọ̀, ó ti, nǹkan tó ti pẹ́, ó ti wá dọ̀tí, ó ti rí brown. Wọ́n ṣà gbé sí, wọ́n kàn fi síwájú mi. Mo bá ní kí ni? Lọ́ bá ní à, nígbà táwọn ra ilẹ̀ táwọn rà yìí, bí about bóyá 6 acres àbí nǹkan, níbi tí wọ́n ti ń grade ilẹ̀ táwọn excavator tó ń tún ilẹ̀ yẹn ṣe. Làwọn bá rí pé bí wọ́n ṣe gbẹ́ ilẹ̀ yẹn, làwọn rí kíní funfun ọ̀hún náà tó jábọ́. Nígbà táwọn máa rí, nǹkan táwọn rí nìyẹn. Wípé ẹ̀mí mímọ́ dẹ̀ sọ fún àwọn wípé ẹni tó ní, nígbà tí wọ́n bá dé, tó bá dé, wọ́n ó dà mọ̀. Mo ní ta ló ní? Mo bá ṣí, ló bá di owó ẹyọ.
Kábíyèsí Olódùmarè.
Lọ́ bá ní bí mo ṣe rí gẹ́lẹ́ lójú ìran, bí mo ṣe wò yẹn, òun ni kì í ṣe lọ ṣe.
Ìyẹn wòlíì.
Bẹ́ẹ̀ ni, ìyẹn wòlíì. Nígbà yẹn dẹ̀ nìyí, torí nǹkan tí mò ń là kọjá, àyà mi máa ń já gan. Àyà mi máa máa mí túpetúpe ní tẹ́rù á máa bà mí.
Pé à, wọ́n tún bọ̀ wá nà mí, wọ́n tún bọ̀ wá kí mi mọ́lẹ̀.
Ṣé nínà yẹn, ṣé ní nínà nípasẹ̀ pé deliverance ni àbí nínà lójú oorun?
No, kò ń ṣe nípasẹ̀ deliverance, nípasẹ̀ nǹkan tí mò ń là kọjá ní àsìkò ìgbà yẹn.
Ó ti yé mi, ó ti yé mi.
Ẹ ṣeun. So mo ṣáà kó ìlẹ̀kẹ̀ ẹ, owó ẹyọ yẹn. Àwọn ara owó ẹyọ yẹn náà mo fi ṣe tọwọ́ mi yìí. Wọn ò tí ì lù, mi mọ̀ pé wọ́n máa ń lu owó ẹyọ. Mo wá wò pé báwo mo ṣe fẹ́ fi owó ẹyọ yìí ṣe ìlẹ̀kẹ̀. Mo bá bọ́ sórí Instagram. Mo wá wá àwọn tó ń ṣe ìlẹ̀kẹ̀ ní Ìbàdàn. Pé à, kì í ṣàárẹ̀ ẹni tó máa bá mi sí ìlẹ̀kẹ̀. Mo ti lọ sórí Pinterest, mo ti lọ wo bí mo ṣe máa ṣe ìlẹ̀kẹ̀ pẹ̀lú owó ẹyọ lóríṣiríṣi. Ni mo bá pàdé arábìnrin yìí. Mo ṣáà rí pé Ìbàdàn ló wà. Mo bá send message sí pé, à, mo máa fẹ́ ṣe ìlẹ̀kẹ̀ owó ẹyọ. Nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Ló bá ní, "Don't worry ma, I got the memo."
Ló bá tán.
Mo ní, "What memo?" Ó ní, "I had a dream. A woman in white told me that her daughter was coming to make cowrie jewelry and I should make it for her."
Ló bá tán.
Olódùmarè ń gbọ́. Mo lè fún yín ní handle obìnrin yẹn lórí Instagram. Tẹ bá lọ sórí handle ẹ̀, tẹ scroll ibi tó ti bẹ̀rẹ̀ sí ń ṣòwò ẹyọ. Èmi lẹni tó kọ́kọ́ ṣòwò ẹyọ fún. Tó dẹ̀ gbé fọ́tò ẹ̀ sórí Instagram. Lẹ́yìn yẹn ló bá mi ṣe ìlẹ̀kẹ̀ òtútù ọpọ̀n tí mo wọ̀ yìí. Ara owó ẹyọ tí bàbá yẹn fún mi, òun náà ní lọ́rùn mi. Mo ṣáà ṣe owó ẹyọ yẹn. Ó bá mi ṣe. Ó ṣe tán, ó wá ń ṣe mí bíi wípé kí n lọ sódò, kí n lọ fi ya fọ́tò, kí n
Àwọn nǹkan tẹ́ ẹ rí lójú àlá yẹn wá manifest. Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni. Mo wá wò pé ó dáa, odò Ẹlẹ́yẹlé ni ní ń lọ tí ń ti lọ ya fọ́tò. Àwọn tó yẹ kí a lọ bá wọn ti kọ́kọ́, ó tẹ̀ tí fẹ́ dìjà tí mo ní rárá, mi ì jà, ẹ ṣáà jẹ́ n ya fọ́tò. Wọ́n dá ọjọ́ Friday fún mi. Mo lọ níjọ́ Wednesday. Níjọ́ Thursday, òun ni ẹnìkan yá mọ́tò mi tó lóun fẹ́ fi sáré lọ ṣe nǹkan. Kò pé 30 minutes ló pè mí pé òun ní ìjàmbá ọkọ̀, mọ́tò mi ti accident. Mo dúpẹ́ pé ẹ̀mí ẹni yẹn ò bọ́.
Elédùà ṣeun.
Àmọ́ mi, ààyè ò wá sí mọ́ láti lọ ya fọ́tò. Mo wá wò wípé, àà, ṣé ń ṣe pé wọ́n fẹ́ kí n lọ ya fọ́tò mi lódò yìí fún nǹkan tó dẹ̀ wá ṣẹlẹ̀ yìí?
Lẹ́tì ẹ̀ wá lọ ló bá tán. Ìyẹn ni pé Ẹlẹ́yẹlé gan kọ́ ló fẹ́ kẹ́ ẹ lọ.
Kí n lọ ya fọ́tò.
Ìyá fẹ́ kẹ́ ẹ wálé ni.
Àbí o. Àṣé wọn kì í sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn síta. Ló bá di wípé tí mo bá ti sùn, màá lálàá. Tọkùnrin kan á ní tí mo bá ti dé Ọ̀ṣun Òṣogbo o, mi ì dẹ̀ dé bẹ́ẹ̀ rí, mi ò mọ bí bẹ́ẹ̀ ṣe rí. Wọ́n ní màá kọ́kọ́ forí balẹ̀ níwájú.
Ó tún kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe.
Màá wá igbá, màá ra oríṣiríṣi èso tí mo máa kó sínú igbá yẹn. Pé igbá yẹn, òun ni mo máa kọ́kọ́ tì sódò, tó máa kọ́kọ́ bọ́ sódò kí èmi tó tẹsẹ̀ bọ inú omi. Màá máa wò pé, àh, igbá. Mo tún wò pé, mi ò ra igbá kan tí màá ṣà ti dijú báyìí, nǹkan tí mo máa ń rí nìyẹn. Nígbà tí mo wá rí wípé kò ṣe é fi pamọ́ mọ́, kò ṣe é má lọ mọ́. Mo bá sọ fún mummy mi pé, à, mo fẹ́ lọ sí
Ọ̀ṣun Òṣogbo.
Ló bá ní, "Rárá o, má lọ o, má lọ." Mo ní mo ti gbọ́. But kíní yẹn ò kúrò lọ́kàn mi náà pé mo sì máa lọ. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ October ni. Torí mo rántí wípé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń wá ibi tó ń jẹ́ Ọ̀ṣun Òṣogbo gan ní orí Google, òun ni mo rí wípé wọ́n ti ṣe ọdún kọjá. Ní bí ọ̀rọ̀ October ni ọ̀rọ̀ yìí, 2019. Bó ṣe wá di November ni àbúrò mi ọkùnrin bá lálàá.
Ó lóun lálàá wípé òun, mò ń bá òun sọ̀rọ̀. Mò ń sọ fún òun wípé ó dẹ̀ ń wò mí ràn. Ó dẹ̀ ní kí pásítọ̀ ẹ kó gbàdúrà fún mi. Bóun ń wò mí wípé kí ni arábìnrin yìí fẹ́ tó ń lọ church ju òun lọ. Pásítọ̀ wo lòun ní? Ó ní bóun ṣe sún síwájú, lòun pàdé èèyàn méje, ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́ta, tí wọ́n sọ fún òun wípé sọ fún ẹ̀gbọ́n ẹ pé gbogbo nǹkan tó bá fẹ́, tó bá fẹ́ kó tẹ̀ lọ́wọ́, kó lọ sídìí odò, kó gba onílù, kó ṣáà máa dúpẹ́ nídìí omi yẹn, gbogbo nǹkan tó fẹ́ yóò tẹ̀ lọ́wọ́.
Ló bá tán.
Ni ó sábà sọ, ló bá sọ àlá yẹn fún màámi. Màámi bá ní, "Óyá, óyá, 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 nìṣó, já lọ." Mo ní mi ì mọ̀ bí mo ṣe máa dé bẹ̀. Ta ni mo máa pè? Ta ló máa mú mi dé bẹ̀? Ṣé mọ̀? Mi ì mọ̀. But nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ fi múlẹ̀ ni wípé láìsí àtìlẹ́yìn ìyá mi àti wípé àwọn irúnmọlẹ̀ tó ń farahàn fún àwọn ará ilé mi, mi ì bá má ní ìgboyà láti sọ wípé mo fẹ́ tẹ̀síwájú.
Wọ́n ti bá yín kó iṣẹ́ yẹn gan látilẹ̀, wọ́n ti kó lákòópé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So mo ṣáà wọ yàrá ńjọ́ yẹn, mo bá wọ bedroom. After all, church mo ṣáà ti ń bọ̀. Nínú nǹkan tá dẹ̀ kà nínú Bíbélì wa, kò sẹ́ni kankan tó dá omi. Omi wà ní ẹ̀mí mímọ́ ràgàbo omi.
So, ló ń ṣe, ló ń rá bàbà lórí ẹ̀.
Ló ń rá bàbà lórí omi. Kò ń ṣe wípé wọ́n dá omi. Nǹkan tí Ọlọ́run kàn ṣe ni wípé ó pín omi sọ́tọ̀ọ̀tọ̀. Mo bá bu omi sínú ike, mo wá ní omi, àṣẹ tó ní tó jẹ́ pé gbogbo èèyàn ló bá ẹ nílé ayé, ìwọ ti lágbára tiẹ̀ tẹ́lẹ̀. Lánàá bí màá ṣe dé Ọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo.
Ló bá tán, mi ì sọ ju yẹn lọ. Mo ṣe birthday. December wá, mo ṣe birthday. Ìkan nínú àwọn tí mo ti tọ́jú tẹ́lẹ̀ ní hospital tó padà di atọ́nà mi ló wá rí wípé owó ẹyọ tí mò ń wọ̀ sọ́wọ́ tó kí mi níjọ́ birthday. Ìjọ́ birthday mi yẹn, mo kó gbogbo owó ẹyọ yẹn sórí sọ́wọ́.
Ẹ̀yin gan ṣàfihàn.
Mo ṣàṣe fi ya fọ́tò nìyẹn. Èmi ò, mi ì tí, mi ì mọ nǹkan kan, mi ì mọ òrìṣà tó ń lo owó ẹyọ, mi ì mọ nǹkan tó owó ẹyọ Mo ṣáà rí pé láti ìgbà tí mo ti ń wọ owó ẹyọ yẹn, àkọ́kọ́ náà gbogbo ẹ̀rù tó ń bà mí, gbogbo yẹn kọ́, ara mi kọ́kọ́ wálẹ̀ náà.
Bó ṣe ń wálẹ̀ yín kàn ṣe ń ṣe ń tiyín.
Ẹ mọ̀ wípé kí èèyàn máa ṣòtútù, kí ẹ̀rù máa bà yàn, kí òtútù máa mú yàn, kán wá da aṣọ bò yàn, kán da aṣọ àrán bò yàn. Bẹ́ẹ̀ ni ó ṣe rí, ara mi kọ́kọ́ balẹ̀. Mo rí wípé ọkàn mi tún balẹ̀ wípé kò sí ẹni tó ń bọ̀ wá ṣẹ̀rù bà mí.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ẹni tó ń bọ̀ wá ná mi mọ́. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, mi ì tí ì gbọ́.
Ọkàn yín ti, ó ti, confidence yẹn wà ńbẹ̀, ó ti le.
Ẹ mọ̀, mo ti rò wípé ó ti le pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo bá ṣàpàdé ẹni yìí, ló bá ní à, ṣọ́lọ́ṣun ni mí ni tí mo fi wọ owó ẹyọ, tí mo fi kó owó ẹyọ sọ́wọ́. Mo ní rárá o. Lọ́kàn ara mi mo wò pé àbí ẹni yìí náà fẹ́ tún máa bá mi sọ̀rọ̀ deliverance pé wàhálà tún dé.
Ẹ̀rù deliverance ṣáà ń bá yìí.
Mo bá ní à, rárá o. Mi kì í ṣe ọlọ́ṣun o.
Ọlọ́ṣun o.
Ó ṣe máa ń wọ̀, mo ní ó wù mí kí n wọ̀ ni. Ló bá ní ó dáa o, tó bá kí ń ṣe ọlọ́ṣun, èmi á sì sọ fún ọ náà, èèwọ̀ Ọ̀ṣun kò ń jẹ́ ẹja àrọ̀.
Ló bá tán. Ló bá tán.
Àwọn nígbà tó sọ pé, mo ní, à, mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ tún sọ nǹkan tẹ́ tún sọ. Ó ní ṣe bó sọ pé
Ló ṣe. Ẹ bá yàtọ̀, ẹ tètè dá padà pé ẹ dá padà o, bàbá Ìjẹ̀bú.
Àbí o, pé, ẹ jọ̀ọ́, ẹ má kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí rè. Mo ṣáà ṣàlàyé, mo kẹjọ mo rò. Ló bá ní à, kò burú, màá, mo ní àwọn babaláwo lọ́rẹ̀ẹ́ pé in fact àwọn náà ti tẹfá. Àwọn ló wá bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé bí ìṣẹ̀ṣe ṣe jẹ́.
Patient yín dẹ̀ lẹ́ni yẹn o.
Bẹ́ẹ̀ ni, patient mi ni wọ́n tẹ́lẹ̀. But a sì máa ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọn ò jẹ́ patient mi mọ́.
Àwọn ni wọ́n wá ṣe atọ́kùn bí mo ṣe lọ sí Ọ̀ṣun Òṣogbo tí mo lọ ṣẹ́ Ọ̀ṣun.
Òṣogbo.
Ìjọ náà jẹ́ 31st of January 2020. Láti ìjọ tí mo dẹ̀ ti dé Ọ̀ṣun Òṣogbo tí mo ti ṣẹ́ Ọ̀ṣun, àtijọ́ náà ni mo lè sọ pé okay, mo wọ ìṣẹ̀ṣe fully tí mi dẹ̀ bojú wẹ̀yìn.
Elédùmarè ṣeun. Ohun tẹ́ wàá fi ní ẹ fẹ́ bojú wẹ̀yìn àbí tí ẹ fẹ́ máa kábàámọ̀ pé, ah, kí ló mú mi tí mo gbé ìgbésẹ̀ yìí, kí ló mú mi tí mo doníṣẹ̀ṣe, kò wá ní ṣẹlẹ̀ sí yín láṣẹ Èdùmàrè. Ó ti ń dùn, yóò mọ̀ dùn lọ ni, kò ní kan láṣẹ Elédùmarè. Ẹ ṣé gan ni, ìyá mi. So pẹ̀lú gbogbo nǹkan tí ẹ ṣàlàyé fún wa yìí, in fact, very very inspiring story òun lè rọra share fún wa yìí. Mo mọ̀ pé bó ṣe dùn létí wa tó tá à ń rẹ́rìn-ín, tó jẹ́ pé ó ń inspire wa yìí, mo mọ̀ pé ó máa ní àwọn ìdojúkọ kan, àwọn ìpèníjà kan tí ẹ bá pàdé, pàápàá jùlọ lẹ́nu iṣẹ́, láàrin àwọn ọ̀rẹ́ àtẹbí gan-an pàápàá. Ẹ dákun, ẹ ṣàlàyé fún wa, báwo ni ẹ ṣe borí gbogbo àwọn ìdojúkọ wọ̀nyí?
Ẹ ṣeun, ìyá wa. Àkọ́kọ́ náà, nǹkan tí mo fẹ́ sọ ni wípé màámi máa ń sọ nǹkan, wọ́n á ní nǹkan tó dáa kò kí ń fẹ́ kán ṣe òun. Èèyàn gbọ́dọ̀ tiraka láti jẹ́ kí universe fún ara ẹ̀ mọ̀ wípé èèyàn deserve kíní yìí.
Tọ́ sí mi.
Kíní yìí tọ́. Ó tọ́ sí mi. Nígbà tí mo ti ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń kó owó ẹyọ sọ́wọ́, ẹ má rí pé mo sọ fún yín pé mo ti di ẹni tí wọ́n ń gàn níbi iṣẹ́, tí wọ́n fi ṣe yẹ̀yẹ́, tí wọ́n ń sọ̀rọ̀ sí. Àkọ́kọ́ náà, nígbà tí mo kó owó ẹyọ sọ́wọ́, kí n tiẹ̀ tó mọ̀ wípé ó lórò kan tó yẹ kán ṣe, ó ní bó ṣe máa ń tọ́jú ẹ̀. Mo kọ́kọ́ rí wípé wọ́n fi ọ̀wọ̀ àwọn irúnmọlẹ̀ wọ̀ mí. Gbogbo ọ̀rọ̀ yẹn ó jẹ́ fẹ́m. Lóòótọ́ wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn, àmọ́ wọn ò lè sọ lójú mi mọ́.
Wọn ò lè sọ kò yín lójú láyé, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn yẹn, mo ṣáà rí wípé wọ́n ṣáà máa wò mí lẹ́gbẹ̀ẹ́, àmọ́ èébú ṣáà ó dúró, èébú dẹ́kun, ẹ̀gàn dẹ́kun, so ìyókù kò yọ nǹkan kan lára mi. Àmọ́ nígbà tí mo lọ fún ọdún eégún, tí mo ya fọ́tò tí mo gbé sórí Facebook, àwọn tó pè mí tó ní à, èwo ni mò ń ṣe gbà wo wọ́n pọ̀. Yàtọ̀ sí yẹn, gẹ́gẹ́ bí doctor tí mo jẹ́ níbi iṣẹ́ tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ mọ nǹkan tí mo ti là kọjá. Ó normal wípé tí èèyàn tó bá ní abrupt change in religion or way of life after some form of trauma, ó máa ń suggest pé there's some form of psychosis or psychological problem going on. So wọ́n suggest wípé kí n lọ rí psychiatrist, wípé bóyá orí olódì mi ti fẹ́ máa yí.
Kábíyèsí Olódùmarè. Báwo wá lẹ ṣe feel? Because
Ṣé mo wípé tí èèyàn bá ti la àwọn nǹkan kan kọjá, ó máa ń kò sí nǹkan míì tó fẹ́ ṣẹlẹ̀ mọ́ tí ó lè pọ̀ jù. Bí kí èèyàn fẹsẹ̀ gún èṣó ni. Tí èèyàn bá fẹsẹ̀ gún èṣó tí wọ́n wá ń fún èèyàn lábẹ́rẹ́, ẹ mọ̀ wípé ìyàtọ̀ wà.
Ó wà bẹ́ẹ̀ gidigbe.
Àbí láàárín obìnrin tó ń rọbí lọ́wọ́ tó bá ń gún lábẹ́rẹ́, kò lè mọ̀ abẹ́rẹ́ Tó kò tiẹ̀ ní feel ẹ̀ torí ìrora tó ń lọ.
Kò tiẹ̀ lè feel ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ dùn mí, tó fẹ́ bà mí nú jẹ́ tó nǹkan tí ojú mi ti rí tẹ́lẹ̀.
ó ti ṣẹlẹ̀ sẹ́yìn gan.
Tó lóòótọ́ wọ́n rò pé à, àbí orí arábìnrin yìí tí ń, ó ti fẹ́ máa yí. Mo dúpẹ́ orí mi ò dàrú. Olódùmarè ò ní jẹ́ kórí mi dàrú.
Láyé àti ẹni rí.
Orí mi tì mí lẹ́yìn, orí inú mi tì mí lẹ́yìn, bẹ́ẹ̀ ni. So àwọn ìdojúkọ díẹ̀díẹ̀ tí mo rí náà nìyẹn. Ní ti ìdílé náà, bàbá mi ò fi gbogbo ara fọwọ́ sí, wọn ò tiẹ̀ fọwọ́ sí rárá. Àmọ́ Bẹ́ẹ̀ ni, mo sọ fún wọn wípé ní iye ọdún tí mo jẹ́ yìí, ẹ ti gbìyànjú.
Mọ̀ pé ó máa le díẹ̀.
Ní bí mo ṣe wà yìí, bí mo ṣe, tí mo dá wà, tí mo ti bímọ, tí mo ti jẹ́ ìyàwó ilé, ẹ tún lè máa fọwọ́ lálẹ̀ fún mi mọ́ pé nǹkan báyìí òun ni o gbọ́dọ̀ ṣe. Ó sì jẹ́ nǹkan tá a ṣì ń fà Di sín, àmọ́ ó ti rọ̀ lára wọn ju ti tẹ́lẹ̀ lọ.
Di sín. Díẹ̀ díẹ̀ ni.
Wọ́n ti wò pé kò sí ibi táwọn fẹ́ tì mí sí mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ nǹkan, èmi máa ń sọ kinní kan fáwọn èèyàn wa, kò ń ṣe nǹkan tó rọrùn náà nígbà míì tá a bá wò ó fún àwọn ẹbí wa, torí kò easy. Nǹkan tó jẹ́ pé èèyàn tán bíyàn mọ́, téèyàn ti mọ̀ láti kékeré, kéèyàn wá déédéé jíjọ́ kan, kéèyàn sọ pé, "Ẹ wò, ṣe rí nǹkan tẹ́ ti ń fún mi, tẹ́ ti ń kọ́ mi láti ilẹ̀ yẹn, mi ò fẹ́ mọ́ o, mo ti di ẹni tuntun, mo ti di ẹni ọ̀tun." Nígbà míì táwọn òbí èèyàn ò bá ní understanding tó péye, wọ́n lè fúngun mọ́ ẹni yẹn tó jẹ́ pé ayé gan á fẹ́ súyàn. But téèyàn bá wá ní lucky tó Lódùmarè bá tìyàn lẹ́yìn láti sọ pé sẹ́ àwọn irú bí ìrìn àjò tí yín ṣe rí yìí, Duchess, mo lè sọ pé divine ni, torí àwọn irúnmọlẹ̀ gan ti bá yín rìn ìrìn yẹn ní gbogbo ibi tó mọ̀ pé ẹ ti lè máa rí ìdojúkọ pátápátá gangan làwọn gan tí ló ń bá yín túnbẹ̀ ṣe nípasẹ̀ pé wọ́n ń kọ sí wọn, wọ́n ń rí wọn, ń fún wọn ní message fún ẹ̀yin gan lójú àlá. So anything tẹ́yìn gan bá wálẹ̀ gbédé pé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyí, ẹ mọ̀, wọ́n ti rọra bá yín ká wọn lápá kò bẹ́ẹ̀ yẹn pé, "Ah, ẹ wò, ọmọ wa ni, ẹjọ́ ṣe o, ọmọ méjì fẹ́yàn kan."
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn màámi.
Bẹ́ẹ̀ ni, ó ní ó ṣe yẹ ká máa àwọn òbí wa tó àwọn family pàápàá, tá a bá wà nínú ọ̀nà ìrìn àjò yìí, ẹ jẹ́ ká máa ní understanding yẹn. Ó bá wọn lójijì ni, káwa náà wá mójútó ìwà wa, ká sì tẹra mọ́ nǹkan tá à ń ṣe. Ẹ wò, láìpẹ́ láì jìnnà, dúndùn òun ni ọ̀sán ó so, dúndùn lọ́sàn ó sì so fún gbogbo wa láṣẹ Elédùmarè, fún gbogbo àwa tá a bá ń larú nǹkan báyìí kọjá.
Àṣẹ.
Ah, ẹ ṣé gan ni, Duchess, for that inspiring experience.
Àṣẹ o.
Duchess, as a professional, mo mọ̀ pé pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe, ǹjẹ́ ó nígbà kankan tí ẹ ti ní àwọn nǹkan báyìí ti kọ sí yín bíi pé, "Ah ah, odidi dentist, ẹ wá, you are now practicing Ifá," in their words? Ẹ mọ̀, ṣé ó ní anytime tí ó ti kọ sí yín, bóyá ẹ fẹ́ tọ́jú patient ní tí patient sọ pé, "Ah, that woman that is practicing Ifá should not come to me o," àbí kí ẹ wọ́n ń ṣe bákan sí yín àbí bákan bákan lẹ́nu iṣẹ́? Because mo mọ̀ pé àwọn èèyàn wa, wọ́n lè look funny ńgbà míì.
Kò ṣẹlẹ̀ sí mi rí o, bí mo ṣe sọ, torí wípé ibi tí mo ti ń ṣiṣẹ́, tá a bá ń rí patient, nǹkan tí mo rí ni wípé mo tún rí ẹni tó tún tọ́ mi sọ́nà níbẹ̀.
Ah, Elédùà ṣeun.
Ìjọ́ kan mo rí patient ni mo kó owó ẹyọ sọ́wọ́. Ẹni yẹn jẹ́ àlfà. Kí n tiẹ̀ tó pàdé ẹni tó wá tọ́ mi sọ́nà, òun ló rí owó ẹyọ lọ́wọ́ mi. Ló wá ní, "Ah, kí ló dé tí mo ṣe ń wo owó ẹyọ?" Mo ní mi ò mọ̀ dí. Ọkàn mi kàn wọ̀ ni láti ìgbà tí mo dẹ̀ ti wọ̀, ọkàn mi ti balẹ̀. Ló bá ní, "À, ìrìnàjò mi ti fẹ́ yàtọ̀ nìyẹn o." Pé nǹkan tóun á kàn sọ, òun ní wípé kí n pàdé àwọn tí wọ́n máa tì mí lẹ́yìn, tí wọ́n á jẹ́ atọ́nà fún mi. Wípé ọkàn mi á balẹ̀, kí n fọkàn balẹ̀. Ẹ mọ̀. Yàtọ̀ sí yẹn, mo ti pàdé ìjọ́ kan tí mò ń treat patient, àwọn relative patient tó wá, àbí àwọn ẹbí patient tó wá.
In fact.
Ó dà pé oníṣẹ̀ṣe ni wọ́n, torí pé wọ́n kàn rí mi, wọ́n rí òtútù ọkàn lọ́wọ́ mi. Ló bá ní, "À, doctor, àbọrú àbọyè," wọ́n kàn rọra sọ. Mo bá dá wọn lóhùn pé, "À, àbọyè bọ́ ṣíṣe," inú wọn dùn. Inú wọn máa dùn o.
I know that feeling, right?
So inú wọn dùn pé, "Ah, doctor ló, àwọn náà pàdé doctor ní UCH." Inú wọn dẹ̀ dùn. Ó tún jẹ́ ìwúrí fún wọn, ó dẹ̀ jẹ́ ìwúrí fún mi. Tí mo dẹ̀ rí wípé torí pé kò ń ṣe nǹkan tó wọ́pọ̀, mi ì rí àwọn èèyàn bí èmi. Mo wá wò wípé ohunkóhun tí mo bá ṣe, wọ́n á rí wípé olórìṣà ló ṣe, oníṣẹ̀ṣe ló ṣe, onífá ló ṣe. Ó tún wá jẹ́ kí n tún jókòó jẹ́ mi, kí n tún sọ pé mo tún fẹ́ ṣe sùúrù. Torí pé mo wò pé kí n má ba orúkọ àwọn alálẹ̀ jẹ́.
Orúkọ jẹ́, Bẹ́ẹ̀ ni. In fact, ṣe rí, àwọn nìkan kọ́ lẹ jẹ́ ìwúrí fún, gbogbo wa pátápátá òun lẹ jẹ́ ìwúrí fún. Èmi pàápàá jùlọ, mo sọ fún yín, mo ní the first day tí mo rí fídíò yín, ó dàbí pé aṣọ ṣẹ́gun lẹ wọ̀, 'cause ẹ máa ń ṣe àwọn videos mi tó yẹ pé máa wọ Ẹ tó máa wà, ah, ṣé nọ́ọ̀sì ni mummy yìí ni?
Aṣọ iṣẹ́.
Ọjọ́ tá a wá jọ sọ̀rọ̀, tẹ́ wá ní, ah, dentist, mo ní, ẹ́, ah, nínú ìṣẹ̀ṣe, ẹ mọ̀ ṣé o, ẹ jẹ́ káwọn èèyàn máa mọ irú èèyàn tá a jẹ́ o, káwọn èèyàn mọ̀ pé a kì í ṣe onídọ̀tí o. Ó ní mo ṣe understand the feeling àwọn tí ẹ náà kì í lábọ̀rúbọ̀ yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ nígboro ojú onídọ̀tí, ojú wọ́n tiẹ̀ ní ẹnìkan tiẹ̀ sọ pé àwọn oníṣẹ̀ṣe ọlọ́kadà ní gbogbo wọn, pé wọ́n kàn máa ń rìn kiri lórí títì ni, and I was like, "Ah, seriously, ọlọ́kadà? Ah, ẹni yìí ò mọ oníṣẹ̀ṣe kankan rárá."
Bẹ́ẹ̀ni, kò mọ oníṣẹ̀ṣe kankan.
Òun la ṣe, bẹ́ẹ̀ ni, òun náà la ṣe gbérú ètò yìí kalẹ̀ láti máa fi ara wa hàn, káwọn èèyàn lè mọ̀ pé this is who we are. A kì í ṣe onídọ̀tí, a dẹ̀ kì í ṣe ọlọ́kadà. Fún gbogbo àwọn tó ń pè wá lọ́lọ́kadà, ọlọ́kadà gan iṣẹ́ ni. Anything téèyàn bá ń ṣe tó bá ti mú oúnjẹ wá sórí table ẹ̀, iṣẹ́ lóògùn iṣẹ́.
Iṣẹ́ lògùn iṣẹ́,
Ẹ jẹ́ ká máa respect iṣẹ́ tí àwọn èèyàn wa bá ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa stigmatize àbí ká máa rò pé ẹ àwọn eléyìí onídọ̀tí ni wọn. Kò sónídọ̀tí níbì kankan, kò sì síbi tán tí ń kádìí alẹ́. Àwa oníṣẹ̀ṣe, a kì í ṣe onídọ̀tí. Take note of that. Duchess, nígbà tí ẹ wà nínú Christianity, mo máa gbé yín padà lọ sí church báyìí, ẹ má bínú, ìrìn wá kẹ̀kọ́ ń bẹ̀. As a Christian, nígbà tẹ̀ ṣì wà ní church, mo mọ̀ pé ẹ ti máa ní àwọn misconceptions kan nígbà yẹn tẹ̀ ti máa gbọ́ nípa ìṣẹ̀ṣe. Ah, àwọn oníṣẹ̀ṣe yẹn, wọ́n máa ń pààyàn ní èṣù. Ẹ̀yin gan máa ti kọrin sometimes, ẹ ti máa tèṣù mọ́lẹ̀ lóríṣiríṣi, ẹ ti máa sọ pé èṣù kó máa lọ ẹ fire, ẹ ti máa cast and bind, ẹ ti máa fi wá ṣe prayer point. Ẹ jọ̀ọ́, nígbà tẹ wá dénú ìṣẹ̀ṣe, tẹ wá rí i pé, ah, gbogbo àwọn nǹkan tí àti ẹ̀ ń cast and bind lé lórí, tá à ń sọ pé èṣù wo, Sátánì ni o, tá à ń tẹ èṣù mọ́lẹ̀, tá à ń finá jó èṣù, gbogbo ẹ̀ ò mà rí bẹ́ẹ̀. Báwo lẹ ṣe feel?
Ẹ wò, ìyá mi, ìbéèrè yẹn, ìbéèrè ńlá ni, torí wípé Ah, greatest misinformation òun ló jẹ́.
Mo mọ̀.
Nígbà tí mo ṣe wà nínú Christianity, tí mo wà church, a máa ń kọrin wípé bàbá má jẹ́ ijó tí mo jó, ijó àdúrà ni, bàbá má jẹ́ sọ̀díwùkẹ̀ níwájú.
Bàbá má jẹ́ sọ̀díwùkẹ̀ níwájú Ifá.
Èmi mo wá di ifá tó sùn lé Ọ̀rúnmìlà sweetheart.
Ah, ó ga. Tó tó Olódùmarè, tó tó fún Ifá.
Mo wá di pé kò ṣe pé mo tún ń sọ̀díwùkẹ̀ gan níwájú ifá, mo tún ń sùn lé ifá gan ni.
Ẹ tún kí Ifá, ẹ tún wá sùn lé.
Mo tún wá mo tún wá wò pé èmi sweetheart Ọ̀rúnmìlà, èmi Àgbọnnìrègún sweetie.
In fact.
Eh?
Bẹ́ẹ̀ ni. But Duchess, púpọ̀ nínú àwọn tẹjọ máa ń lọ church ńgbà yẹn, tó ń bá rí tẹ́tí tẹ́ ń kọ Àgbọnnìrègún sweetheart, wọ́n máa wò pé, ah, kí ló ń ṣe ìyá yìí? Orúkọ wo lẹ̀ ń jẹ́ ńgbà yẹn náà kí n fi pè é?
I know, Dr. Ọdúnayọ̀ àbí Sister Ọdúnayọ̀.
Sister Esther.
No, mi ì tẹ̀ ní Bible name.
Ah, ah, ó tán. Mo ní mo kàn fẹ́ fi pè é ká fi parí ètò, but
Ah, kò sí yẹn, kò sí yẹn rárá.
Kò sí wàhálà.
So ṣé mo mo rí wípé àwọn nǹkan tí mo ti gbọ́ ní church, wọ́n máa ń fọmọ rúbọ ni, ọmọ máa kú, Ọ̀ṣun máa ń gbọmọ lọ́wọ́ èèyàn ni, Ọ̀ṣun máa èṣù.
Ó yá.
Nígbà tí mo wá discover ẹni tó ń tọ́ mi sọ́nà tí mo sọ yìí, ó ní nǹkan tó pọ̀ jù torí òrìṣà kankan lè gbà àbí irúnmọlẹ̀ kankan lè gbà lọ́wọ́ mi, ó ní kó gbẹran. Pé èmi ni mo wá wò pé tára bá wá tù mí pé, ah, ọlá yìí dé, mo fẹ́ dára fáwọn òrìṣà kí n pa màálù fún wọn.
Gaskiya.
Àmọ́ ọwọ́ mi ló wà. Ah, nígbà tó sọ yẹn, mo wò pé ẹ̀ẹ́n. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ Nígbà tí wọ́n tún wá gbọ́ nípa èṣù, wọ́n wò pé òótọ́ mà ní.
Ṣọ́kà.
Báwo ni wọ́n ṣe come about àti ní èṣù nílẹ̀ wa tẹ́lẹ̀? Báwo ni wọ́n ṣe come about pé òun ni Satan? Criteria wo ló lò? Ó ṣe jẹ́ pé èṣù nìkan ló fún lórúkọ, Satan nìkan ló fún lórúkọ Yorùbá? Ó ṣe jẹ́ wípé Jésù ń jẹ́ Jesus jẹ́ Jésù.
Ná orúkọ English, àbí?
Ó ṣe jẹ́ Solomon jẹ́ Solomoni. Bó o ní ọ̀rọ̀ Èṣù ṣe wá di Satan? Bó kí ni kí ló fi compare?
Kò sí correlation nìyẹn.
Wọ́n pé àṣé àwọn people yìí tàn mí ni, àṣé wọ́n fi bread kó mi lómi ọbẹ̀ jẹ ni. Ẹ wò, tó bá possible láti gba refund ọrẹ àti tithe, ìdámẹ́wàá tí wọ́n san, ìbá gbà níbi tó dùn mí dé. Ó tọ́ ni.
A lè máa yí apply, ẹ má worry.
Ó yẹ kí èèyàn apply fún refund. Pé ah, ẹ gbá mi, ẹ gbá mi, ẹ gbá mi tẹ̀, ẹ gbá mi.
Àwọn bàbá yí apply. Ọjọ́ tí lọ gbá mi. Ẹ̀yin nìkan kọ́ ló gbà ọ́, gbogbo àgbáyé ni. Ọlọ́wọ́ pọ̀ tó gbà ọlọ́, àmọ́ díẹ̀díẹ̀ ni. Tábàlà bẹ̀rẹ̀ sí ní gba refund báyìí, ah, àwọn ṣọ́ọ̀ṣì yóò kó gbà wọlé, ẹ̀wọ́n ti bẹ̀rù àgbà refund.
Wọ́n á declare bankruptcy ní kò jù yẹn lọ.
Ah, ẹ má yìí ti bẹ̀rù àgbà refund, àmọ́ ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ yé bá wa lórúkọ jẹ́, kò dáa, kò dáa kọ́kọ́. Ẹ jọ kólúkálùkù dílé ẹ̀ mú ni ẹ kò ẹsìn ò fàjà, kò sí nǹkan tó wà nínú kinní. Nǹkan tẹ́ bá ń ṣe, ẹ gbájúmọ́, àmọ́ ẹ fi àwọn tó ń ṣe tiwọn náà, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ má jẹ́ ká ba nǹkan oní nǹkan jẹ́ torí pé a fẹ́ gbé tiwa lárugẹ. Irú nǹkan tó máa ń fà òun lẹ rí yìí báyìí. Duchess fẹ́ wá gba refund, bọ́ba tán bá file kínní, ìtẹ̀lé o, ìtẹ̀lé o, torí mo like owó. Mo wonder bí a lot of people ṣe máa máa feel nísìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ Olódùmarè, torí pé mo rí wípé gbogbo àwọn ibi tá a lọ, àwọn nǹkan tá a là kọjá, kí a lè fi rí yàtọ̀, ká lè tètè mọ nǹkan tá a fẹ́ gbá mú ni. Bí mo dẹ̀ ṣe máa ń sọ, nǹkan tí mo kọ́ nínú ìṣẹ̀ṣe, nǹkan àkọ́kọ́ tí mo kọ́ nínú ìṣẹ̀ṣe òní wípé tibitire la dálé ayé. A lè sọ pé a máa gba ire tá à ní rí bí. Nǹkan tá kan lè ṣe ni wípé ká máa ṣèwúre wípé kí ibi yẹn kó má kọjá àfaradà, kí ibi yẹn kó má lẹ̀ mí lọ. Yàtọ̀ sí yẹn, nǹkan tó rò pé àwọn fi ṣe wá táwọn rí bí ibi, ẹ̀kọ́ ló jẹ́ fún wa nísìnyí.
Ẹ̀kọ́ ni.
Torí kí ẹlẹ́sìn onígbàgbọ́ kan kó tó lè sọ fún mi wípé rárá o, nǹkan tó gbàgbọ́ kọ́ nìyẹn.
Ẹ ṣé, goddess.
Mo lọ Bible school. A lè jọ jókòó, ká jọ wò ó, ká jọ wò síra wọn.
Kẹjọ fọ̀rọ̀ jómi tó rẹ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe wá rí báyìí? Ó dà, ìwọ náà ṣàlàyé bí. Nǹkan tí mo máa ń sọ, gbogbo àwọn ará church tán ti confront mi pé, "Ah, how could you? The Holy Spirit." Mo máa ń sọ fún wọn, máa ní Holy Spirit tẹ claim yẹn gan, òun náà ni. Paul sọ fún Timothy, ó ní, "Do not engage in baseless arguments." Baseless arguments ní pé ẹ̀ ń bi mí wípé kí ni nǹkan tí mò ń wá kí n padà wá. Mo dẹ̀ tún máa ń sọ fún wọn, mo ní Paul kan náà, òun ló sọ wípé òun plant, Apollo water, Holy Spirit ló ń grant increase.
Ló bá tán. Ló bá tán.
Ẹ fi mí sílẹ̀ pẹ̀lú Holy Spirit. Tó bá jẹ́ pé lóòótọ́ ó exist, yóò padà wá bá mi, yóò pè mí padà. Ṣẹ́rí èmi àti Holy Spirit yẹn, ẹ fi wá sílẹ̀, ẹ má dá sí.
Àbí o.
So nǹkan tá a fi máa ń parí ọ̀rọ̀ wa nù mí, kò sí ọ̀rọ̀ tá a fẹ́ argue, is true, is not true, kò kàn yín. Nǹkan tèmi rí, mo rí àrídájú, mo gbá mú, mo rí wípé èyí òótọ́ ni, this is original.
Dán wò, ìwọ ó sì rí i pé òdodo ni, rere òun ni Olúwa wí ní gbogbo ìgbà. Hey, ẹ wá join ministry wa.
Yes o.
Èmi àti Duchess la fún yín ní kinní lẹ́nu báyìí, bóyá káwa gan dá ministry tiwa lẹ̀.
Kí la máa pe orúkọ ministry wa? Ó yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Kí la máa pe orúkọ ministry yẹn?
Ọ̀ṣunṣèyí.
Ọ̀ṣunṣèyí.
Tàbí Ifá ló lè ṣe.
Ifá ló lè ṣe. Ifá ló lè ṣe ministries.
Ẹ gbọ́, ẹ bá wa mú kan nínú comment section.
Ifá ló lè ṣe ministries.
Ok, ẹ̀yin náà fi sí yín sí ní comment section. Èyí tẹ́ bá ti mú òun la máa pè ministry wa. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan ni. In fact, Duchess, ẹbí ìgbà tó jẹ́ pé ẹ̀mí ń bá yín rìn lóòótọ́, ẹ ti bá mi wọnú next question mi already. Holy Spirit, ooh, sinda sinka.
Ẹ ti fún mi ní ẹ̀kọ́ kan tí ẹ ti rí kọ́ nínú ìṣẹ̀ṣe látìgbà tẹ́ ti di oníṣẹ̀ṣe. Ǹjẹ́ ó ní nǹkan ìmíì náà tí ẹ ti kọ́ tó jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ̀dẹ̀ tún mú lò bí principle tó ń guide lifestyle yín, daily life, family life àti pàápàá lẹ́nu iṣẹ́?
Ẹ̀kọ́ tí mo ti rí kọ́ pọ̀ nínú ìṣẹ̀ṣe. Ṣe rí, mi lè sọ wípé ẹ̀kọ́ kan nìyí tí mo fẹ́ mú, wọ́n pọ̀. Àmọ́ ibi tí nǹkan tí mo máa kọ́kọ́ mú òun ni tí òbí ẹni, ìbà fún òbí ẹni. Bí mo ṣe sọ wípé bí mo ṣe wọ̀ ṣẹ̀ṣe kò tẹ́ bàbá mi lọ́rùn. Mo rí wípé ìṣẹ̀ṣe ò fààyè gba kí n má ṣèkẹ́ bàbá mi. Kò fààyè gba kí n lòdì sí wọn. A lè jọ sọ, ẹ sọ tí yín ni mi gbà. Ìyẹn ò ní wípé kí n má ṣe nǹkan tí ọmọ máa ń ṣe. Torí wípé kò sí bá ṣe fẹ́ ṣe nǹkan kan ní inú ìṣẹ̀ṣe. Kó jẹ́ àwọn òrìṣà gan la fẹ́ ṣèbọ fún. A kọ́kọ́ ṣèbà bàbá ẹni àti ìyá ẹni.
Àjùbà bàbá, bẹ́ẹ̀ ni.
Mo rí wípé ìyẹn ṣe kókó, wípé respect, honor and respect and reverence is key to ìṣẹ̀ṣe.
Júbà yèyé, bẹ́ẹ̀ ni.
Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni patience and contentment. Ṣé ìwà pẹ̀lẹ́ la máa pè é àti kí èèyàn ní ìtẹ́lọ́rùn. Bí mo ṣe rí òun ni wípé nínú ìṣẹ̀ṣe mo rí wípé oníkálukú ló ní ìpín titi ẹ̀. Oníkálukú ló ní ipa tó máa rìn. Bí mo ṣe yan ìpín tèmi, kọ́ lẹ̀yin ṣe yan ìpín tiyín. Bí mo ṣe yan ìpín tèmi, kọ́ làbúrò mi ṣe yan ìpín tiẹ̀. Ìpín wa ò papọ̀, àyànmọ́ ò papọ̀. So tí èèyàn méjì tí wọ́n bá jọ wá láti inú ilé kan náà, tó ń jẹ́ ìbejì, kò possible kan ní ìpín kan náà.
Rárá.
So tẹ́nìkan bá sọ pé òun bẹ̀rẹ̀ iṣẹ́, ó ṣetán ní ilé ìwé gíga, ó bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà tó pé ọmọ ọdún 25. Kí ẹni kejì máa wò pé à, nígbà tí Táyé ti bẹ̀rẹ̀ ní age 25, Kẹ́hìndé náà gbọdọ̀ bẹ̀rẹ̀ ní 25. Àbí nígbà tí Lágbájá àti Tàmẹ̀dò tí wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́ níbi kan náà, tó jẹ́ pé school kan náà ló ti jọ ṣetán.
Wọ́n máa forí wórí.
Wọ́n máa wò pé nǹkan kan náà, ó ti ra mọ́tò, èmi náà gbọdọ̀ ra mọ́tò. Ó ti, tó jẹ́ pé nǹkan tí mo dẹ̀ ń bá bọ̀ láti church nìyẹn. Wọ́n á ní God of Abraham, the God that did brother Lágbájá's own will do your own. Wọ́n
We do your own. Keep waiting.
Bí wípé competition.
Wọn ò mọrú orí tí brother yẹn gbé wá.
Competition ni. Nínú ìṣẹ̀ṣe mo rí wípé nǹkan táwọn irúnmọlẹ̀ máa kọ́kọ́ dù òun ni àìkú, torí àìkú ni àgbà ló tún fẹ́. Nǹkan tó bá wù kí èèyàn máa dojúkọ, tẹ́mi bá ti wà, kò sí nǹkan náà tí èèyàn fẹ́ na wọ́n mú tí ò
Kò sí nǹkan téèyàn lè gbé ṣe.
So ẹ̀kọ́ tí mo kọ́ nìyẹn pé ìtẹ́lọ́rùn, kí èèyàn ṣe sùúrù, pé ire náà máa dé, ó kàn lè pẹ́ ni, àti ìwà pẹ̀lẹ́.
Ṣé rí gbogbo nǹkan tẹ́ rọra kó papọ̀ yìí, àwọn nǹkan tí ó dìídì gbé ìṣẹ̀ṣe dúró gangan nìyẹn. Òun náà dẹ̀ ló jẹ́ nǹkan tí ó jẹ́ gbòógì tó jẹ́ ìṣe ọmọ Yorùbá wa. Gbogbo ẹ̀ kàn ti sọnù nínú society wa ni nítorí gbogbo àwọn ọ̀làjú tó ń láwọn lajú pé ọ̀làjú ló dé. A sì ti lajú káwọn èèbó ìgan tó dé, kó tó di pé gbogbo nǹkan tí ó wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa yìí, kó tó di pé gbogbo ẹ̀ gan dé, àwa gan ti lọ́làjú tiwa. Àmọ́ gbogbo nǹkan tí ẹ rọra ṣàlàyé fún wa yìí, ohun gangan ni ìjọ́mọ ènìyàn wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè, táwọn bàbá wa ṣe lògbà pẹ̀lú ìwà pẹ̀lẹ́, pẹ̀lú ìtẹ́lọ́rùn, pẹ̀lú sùúrù. Orí kò sí pé ẹnìkan o, ẹ wá ń bínú ẹnìkan torí pé ó tètè ṣe. Olúkálùkù ti gbà pé ohun gbogbo lọ́wọ́ orí ni, ìgbà àti àkókò ẹ̀dá Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, nítorí bàbá ti bímọ láti ṣàkọsẹ̀jayé, àkọsẹ̀jayé ó ti jẹ́ ká mọ bí ìrìn àjò ọmọ ṣe rí. Ẹ wo àwọn bàbá wa pé àwa la rò pé à ń wá wá kú wa ká ńlá ṣe bára wa níbi tá a bára wa lónìí. Àmọ́ mo dúpẹ́ pé Elédùà ó ti ń bá wa fi ẹsẹ̀ àwọn èèyàn wa padà lé ojú ọ̀nà.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni, irú Duchess báyìí, ah, hey, ẹ lè mọ nǹkan ìtumọ̀ nǹkan tí Duchess máa ṣe fún wa lọ́jọ́ márùn márùn. Ẹ ní ìdá tí follow wọn lórí social media kẹ́ lè máa jẹ gbádùn nǹkan tí mo sọ yìí. Kí n tó jẹ́ kẹ́ máa lọ, Duchess, as a professional, mo mọ̀ pé ẹ̀yin náà máa ti rí pé oríṣi àwọn èèyàn bíi tiyín náà pọ̀ ní ìgboro tó jẹ́ pé àwọn jẹ́ wọ́n wà ní professional field tí wọ́n kàn wọ́n dẹ̀ tún jẹ́ cultural enthusiast, but ní abẹ́nú òun ni wọ́n ti ń ṣe. Wọn ò ní ìgboyà bẹ́yìn ṣe nígboyà tẹ́ wá síta tí gbogbo ayé mọ̀ yín pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí. Àwọn ò ní irú ìgboyà yìí nípasẹ̀ pé kí láyé fẹ́ wí, kí náà fẹ́ sọ ń pa mi, kí lẹbí fẹ́ wí, àwọn nǹkan tí a ti ń sọ bọ̀ látàárọ̀. Ẹ bá mi fún wọn ní àmọ̀ràn kan tàbí méjì, irú àwọn èèyàn tó bá wà ní irú position yìí tó jẹ́ pé they are we need people like this to show up, to come out, to let people know the beauty of ìṣẹ̀ṣe. Wọ́n ń jàǹfààní ẹ̀ lábẹ́nú, bọ̀ wọn ò lè sọ síta. Ẹ bá ń bá wọn sọ̀rọ̀, ẹ dákun.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jàǹfààní ìṣẹ̀ṣe lábẹ́nú, tẹ́ ẹ fẹ́ jáde torí nǹkan tí ayé máa sọ, tí àwùjọ máa sọ, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí ẹ bá ṣe, ayé máa sọ̀rọ̀. Tí ẹ bá ṣe, ayé máa sọ̀rọ̀. Ṣé kò wá da kẹ́ wá ṣe nǹkan tí yóò tẹ́ àwọn ẹlẹ́dàá yín lọ́rùn? Ṣé kò da kẹ́ ṣe nǹkan tí yóò tẹ́ àwọn irúnmọlẹ̀, àwọn alálẹ̀, àwọn tó ti ṣíwájú wa, tí ó tẹ́ wọn lọ́rùn, tí ó dùn wọ́n nú? Àwọn tí wọ́n ti ń tì yín lẹ́yìn, tó ti ń tì wá lẹ́yìn, tí wọ́n ò jẹ́ ká ṣubú, tó ń jẹ́ ká débi tá fẹ́ dé, tó ń jẹ́ kí ire tẹ̀ wá lọ́wọ́. Ẹ jẹ́ ká yẹ́ wọn sí. Ẹ má jẹ́ ká gbàgbé àwọn ará iwájú wa. Ẹ má jẹ́ ká gbàgbé àwọn alálẹ̀. It is our identity. It is who we are. We cannot cast away the impact and the efforts of our ancestors and the irúnmọlẹ̀. Ẹ jẹ́ ká wò wípé kíní yìí kò sí ibi nínú ẹ̀. A need láti dọwọ́ bò. Kò sí nǹkan tí kò ṣe é rí. Gbogbo àwọn ìlú tá à ń wò pé wọ́n tóbi yìí, gbogbo wọn pátá ni wọ́n ń ṣèṣẹ̀ṣe wọn. Tó jẹ́ wípé nígbà tí ojú bá wá là tán, tá bá wá rí wípé wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe wọn, kó má dàbí wípé àwa òun ni a ti fi ojú tẹ́ńbẹ́lú wo títí wa, tó tún wà of greater impact, tá tún ní greater heritage ju àwọn tá à ń wò yìí lọ. Màá rọ̀ wá lẹ́ẹ̀kan sí. Ẹ padà wálé o. Ìṣẹ̀ṣe dùn. Ayé Ifá ó ládùn, ó lóyin. Ìṣẹ̀ṣe òun ni àgbà. Ẹ ṣeun.
Hey! Ayé Ifá tútù jó mi lọ gẹ̀gẹ̀gẹ̀. Ayé Ifá tútù jó mi lọ. Ah, ah. Ayé Ifá tútù ojú yìí. Ayé Ifá tútù jó mi lọ. Ó lẹ ti gbọ́ yẹ. Kí lẹ tún fẹ́ ká tún sọ tá a ti sọ lónìí? Ẹ Duchess, bí kẹ má lọ ló ṣe bí ọlọ́.
Àbí o.
Ẹ dẹ̀ má lọ. Ẹ ṣe gan ni, mo dúpẹ́. Àmọ́ Goddess, kí n tó fi yín lẹ̀kẹ́ tó máa lọ. Àwọn kan tún wà o tó jẹ́ pé wọ́n ń la àwọn nǹkan kọjá. Ẹsẹ̀ wọn kan wà nulẹ̀, ẹsẹ̀ wọn kan wà níta, àmọ́ wọn ò mọ bí àwọn ṣe fẹ́ ṣe é torí pé àwọn nǹkan tó ń là kọjá yìí, ìkan ń fà wọ́n wọlé pé rárá, ò tó bẹ́ẹ̀, má lọ. Ìkejì ń sọ pé rárá, máa bọ̀, ibí yìí ni ó ti rí ìtúsílẹ̀. Irú àwọn èèyàn wọ̀nyí, kí lẹ fẹ́ bá mi sọ fún wọn?
Nǹkan tí mo máa sọ ni wípé oníkálukú, nǹkan tó rọ̀gbà yíká ó yàtọ̀. Fún àwọn kan, kí wọ́n jáde síta, kán jẹ́ káyé mọ ibi tó ń wà, nǹkan tó ń ṣe, òun ni kókó. Fún àwọn kan, wọ́n lè má lè jáde síta kí ẹ̀mí wọn kó má ba à bọ́. Nǹkan tí mo máa sọ ni wípé tí àti jáde síta yín láti jẹ́ kí ẹ mọ ibi tí ẹ dúró sí, tí ò bá ti ní la ẹ̀mí lọ, Ẹ má ṣe syncretism. Ẹ jẹ́ ká yé mọ ibi tẹ́ ẹ dúró sí. Nǹkan tó bá wù kẹ́ máa là kọjá, àwọn irúnmọlẹ̀ wọ́n tó gbani. Ifá lónímọ̀gbà, ó dẹ̀ ń gbani, ó tó gbani, ó dẹ̀ ń gbà wá lójoojúmọ́. Mi bá ní kẹ́ jẹ́ ká fẹ̀yìntì àwọn irúnmọlẹ̀ wa, kẹ́ jẹ́ ká fẹ̀yìntì àwọn òrìṣà wa. Wọ́n ń gbà wá, wọ́n ti gba àwọn àwa kan, wọ́n dẹ̀ sì ń gbà àwọn èèyàn dì sí. Ọ̀rọ̀ tí yín ò lè le jù, kò lè burú jù, kórìṣà má rí yín gbà ọ́, káwọn irúnmọlẹ̀ kọ́ má rí yín gbà. Àwọn ìyá wa, àwọn bàbá wa, wọn ò lè gbóhùn wa, kọ́ láwọn ò gbóhùn wa. Wọn ò lè rí wípé ìjàmbá wà àbí ibi wà kọ́ má gbà wá. Ẹ já máa ṣe déédéé pẹ̀lú wọn, ká máa ṣèbọ, ká máa ṣètọ́jú wọn, wọ́n sì máa tọ́jú wa, wọ́n dẹ̀ sì máa gbé wa. Ẹ ṣeun.
Àṣẹ, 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 àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni mo dúpẹ́, Duchess. Thank you so very much. In fact, ṣe rí episode yìí, mo mọ̀ pé àwọn èèyàn mi gan wọ́n mọ̀ pé ó dùn, ó lárin gbọ́ngbọ́n tún kàn sí.
Ó dùn, ó dùn, Ó dùn, ó
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, mo dúpẹ́, Duchess.
Olódùmarè ṣe.
Àwọn irúnmọlẹ̀ á túbọ̀ máa ṣègbè o, wọ́n á túbọ̀ máa tì yín lẹ́yìn.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo àdáwọ́lé yín pátápátá á máa yọrí sí rere o.
Àṣẹ wà.
Ẹ ṣé gan ni, ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, olóyè ayùn àwẹ̀dẹ tọ́kọ tó wẹmọ, ẹ yóò wá sunre wá fún yín ni o. Ẹ yóò mọ túbọ̀ mọ tì yín lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń gbé àwọn irúnmọlẹ̀ ga, tí ẹ̀ ń fi wọ́n hàn fáráyé, tí ẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé báyìí là àwọn irúnmọlẹ̀ wa ṣe dùn tó, báyìí ní ìṣẹ̀ṣe ṣe dùn tó. Àwọn irúnmọlẹ̀ náà wọ́n wá ní ṣe tiyín láṣẹ tí àwọn náà máa ṣe tiyín láṣẹ pé ni. Ẹ ṣé gan ni mo dúpẹ́, ìyá mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àtún máa tún yín gbé wá o, torí ṣe rí session yìí, ministry wa ta fẹ́ bẹ̀rẹ̀ yẹn, orí ètò yìí láti máa bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni o. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ministry yẹn.
Ẹ wo, a máa bẹ̀rẹ̀ o. Ẹ watch out.
Watch out.
Mo ti ní kẹ́ ẹ mú kan nínú méjèèjì, orúkọ méjèèjì tí a ti là kalẹ̀, ẹ drop ẹ sí comment section. Orúkọ tẹ́ bá ti mú kó la máa fi gbé ministry wa kalẹ̀. Ẹ ṣé gan ni, Duchess. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Ẹ bá kí gbogbo ilé o.
Máa ṣiṣẹ́, Olódùmarè ṣe o. Ire o.
Ire kàǹgbà. Wọ́n lábọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ báyìí ní dòdìdí ọ̀rọ̀ òun lẹ ti gbọ́ látẹnu àlejò mi, Duchess of Cowries, ìyá wa Ẹwà Ọ̀ṣun Fátósùnlé. Ẹ wọ́n ti bá wa sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, wọ́n sì lọ́pọ̀ ọ̀rọ̀ rí, wọ́n ní ò kágbọ̀n. Àmọ́ nǹkan tí mo fẹ́ bá wa fi kún ni wípé ẹ jẹ́ ká mọ̀ pé ẹ gbogbo ohun tó Olódùmarè dá pátápátá dáradára ni. Ṣé wá rí ìwà ọ̀jálẹ̀ onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀, ẹ Elédùà ò fẹ́, Elédùà ò nífẹ̀ẹ́ sí i. Irú ìwà báyìí, ẹ jẹ́ á lọ dẹ́kun ẹ̀. Ẹ má jẹ́ ká ba nǹkan kan jẹ́ ká lè máa fi fẹ́ ká máa fi polongo tiwa tàbí ká máa fi fẹ́ máa gbé tiwa sókè. Kò sí nǹkan tó ń kó bá ní ju nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ. Ẹ nǹkan tí màá fẹ́ kó ẹ jẹ́ kó yé wa ni pé ká ní Elédùà ó fẹ́ kó jẹ́ pé ẹ ọ̀nà kan báyìí òun ni gbogbo wa ń kọrí sí ni, ẹ yóò ṣe é, ó mọ bí ó ṣe ṣiṣẹ́ rẹ̀ tó jẹ́ pé àní ní dúdú, àní ní funfun, àní láyìnrín, ọ̀nà kan báyìí òun náà ni gbogbo wa là á kọrí sí. Ìran kọ̀ọ̀kan pátápátá òun lElédùà fi ọ̀nà tí wọ́n tọ̀, tí wọ́n ń rìn, òun ló fi lé lọ́wọ́. Kí wá ní tiwa ṣe wá fẹ́ jẹ́? Kí ló dé tó ṣe wá jẹ́ pé nǹkan tiwa yẹn ò kí ń wù wá, òun olóhun ẹ òun ló wá máa ń yá wa lára? Ìfẹ́ òun nìkan òun la lè fi gbé papọ̀ pẹ̀lú ìrẹ́pọ̀ tí ò ní sí kọ́nù kọ́ ọ̀kọ̀ọ̀kan nínú, tẹ́nìkan ò ní máa wò pé òun ju ẹnìkejì lọ. Ẹ wo, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Elédùà tó dá gbogbo wa, ó ti dá wa pẹ̀lú uniqueness wa. So we all are uniquely. Embrace your Yorubaness, embrace who you are, love you for who you are, love yourself for who you are. Please say no to naysayers. You are beautiful just the way you are. Ẹ wo, kò ní jù báyìí lọ látọ̀dọ̀ wa sí yín lọ́jọ́ tòní. Ifáṣẹ́sìn Ọlọ́ṣọ̀ Ẹgbẹ́bí lórúkọ tí mò ń jẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀. Àmọ́ ẹ mọ̀ pé àní lọlé tẹ́ ẹ bá tún ti subscribe. Ẹ má kàn joyè àwọn tó ń wò wá tó ń lọ, kọ́ ń wò wá tó ń lọ rárá. Ẹ darapọ̀ mọ́ family wa. Ẹ ilé wa dùn, ẹ̀yin náà ti rí, ẹ rí pé tayọ̀tayọ̀, tẹ̀ríntẹ̀rín òun là fi ń bára wa lò níbí. Ẹ bá wa subscribe, kẹ́ ẹ tẹ notification bell, torí tá a bá ti ṣe ń dé báyìí, tá à ń gbé episode tuntun jáde, ẹ̀yin náà máa kọ́kọ́ máa notify. Ẹ ṣé gan ni mo dúpẹ́ o. Ẹ kú fẹ́, ẹ sì kú àdúró tì mí ní gbogbo ìgbà.
Fún àǹfààní àwa tá à ń wò pé, ah, àwa náà ní experience kan tàbí ìkejì tá a fẹ́ share, ẹ ṣe send email sí email address tó ń show lọ́wọ́lọ́wọ́ lórí screen yìí, tàbí kẹ́ send DM sí wa ní gbogbo social media platforms wa pátápátá. Ẹ dẹ̀ tún lè darapọ̀ mọ́ mi lórí TikTok. Bẹ́ẹ̀ ni, gbogbo ọjọ́ Friday ní aago 9 alẹ́ ni mo máa ń wà live lórí TikTok. Ẹ darapọ̀ mọ́ family wa, @IamIfashesin òní handle mi, òun náà ló wà lórí screen yẹn. Màá máa retí yín o. Ẹ má gbàgbé, ẹ subscribe, kẹ́ tẹ notification bell. Ẹ dẹ̀ má gbàgbé àti follow wa lórí gbogbo social media platforms pátápátá. Ẹ wò ó, wà very very important. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ìgbà mi. Next episode is another banger. Ìpàdé wa bí oyin o, ìṣẹ̀ṣe á gbè wá o, ire o.
Ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, Ìfàṣẹ́sìn mo gbé dòde o, Àgbékẹ́ mo gbé dòde o, ẹ̀rù ò lè bà wá o, ee, àyà ò lè fò wá o, ee. Ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, ìrìn àjò mi sínú ìṣẹ̀ṣe, Ìfàṣẹ́sìn mo gbé dòde.